Òótọ́ pọ́nńbélé ni òwe àwọn bàbá wa tí wọ́n sọ pé ẹni a gbójú okùn lé kò jẹ́ni àgbà. Èéṣe tó jẹ́ pé àwọn èèyàn wọ́n ṣàkàn ya olóríburúkú kalẹ̀ bákan bákan ná? Èéṣe tó jẹ́ wípé ọ̀rọ̀ gbogbo kò yẹ̀ lórí alábàhùn? Kò sí ọ̀bọ nídànrè mọ́ o, gbogbo ọ̀bọ Ìdànrè, gbogbo wọn ni wọ́n ti gbọ́n pátápátá o. Yorùbá, ẹ fura, àwọn àáfàá tí wọ́n ti padà wá sílé láàrin wa, wọ́n ń dọ́gbọ́n lu àwọn èèyàn wa ní jìbìtì ní, ẹ fura. Àáfàá káàfáà òfò kan tó bá lóun ti padà lẹ́yìn Allah o, òun ti gbé iṣẹ́ ikú, iṣẹ́ gbẹ̀mígbẹ̀mí, iṣẹ́ Allah sílẹ̀ wípé òun ti padà wá sílé tọkàntọkàn o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fura sí wọn, ẹ má jẹ́ ká túra lẹ̀ pẹ̀lú wọn, ẹ má jẹ́ ká mú wọn ní ọ̀rẹ́ ààyò o. Ọ̀dàlẹ̀ ni wọ́n, wọ́n ń dọ́gbọ́n ní. Ìṣe Allah yẹn kò kúrò nínú ẹ̀jẹ̀ wọn, ìrònú Allah yẹn kò kúrò nínú ìṣe wọn, ọ̀rọ̀ Allah yẹn kò kúrò lókàn àyà wọn, ìwà burúkú Muhammadu yẹn ó wà lẹ́gbẹ̀ẹ́ kùn wọn. Iṣẹ́ òfò, iṣẹ́ àdánù, iṣẹ́ gbẹ̀mígbẹ̀mí, iṣẹ́ pàpàǹlàkì, iṣẹ́ pákànlẹ̀kì tí Allah rán Muhammadu, ètekéte tí Allah kó jọ sínú ẹ̀sìn yẹn fún wọn, gbogbo ẹ̀ ó wà lórí àwọn àáfàá yẹn. Bọ́n ṣe ń padà wálé sáàárín wa, wọ́n ń lo ètekéte yẹn pẹ̀lú wa, ètekéte tí wọ́n ti kọ́ nu kéwù yẹn, wọ́n sì ń lo pẹ̀lú wa. Àáfàá tó bá lóun ti fẹ̀sìn màlẹ́ sílẹ̀, òun ti fi Ìsìláàmù sílẹ̀ yìí pé òun ti resign nínú ẹ̀sìn yẹn, òun ti padà wálé, òun ti wá dọmọ, òun ti kúrò nípò ẹrú, òun ti padà sípò ọmọ tó ń jẹ. Ẹ jẹ́ ká máa fura sí wọn, ẹ má jẹ́ ká gbẹ́kẹ̀lé wọn, ẹ má mú wọn ní ọ̀rẹ́ ààyò o. Kẹ́ tó ṣe wọ́n lóore, ẹ wò dáadáa, nítorí pé kí oore tí ìwọ fẹ́ ṣe, torí pé ìwọ lójú àánú, ẹlẹ́yinjú àánú yẹn, ìwọ fẹ́ ṣe oore yẹn tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí, taratara, gẹ́gẹ́ bíi pé ọmọ káàárọ̀ òjìrè sọmọ káàárọ̀ òjìrè fẹ́ ṣe oore yẹn, àmọ́ lójú tiẹ̀, múgùn nìwọ, múgùn nìwọ, múgùn ni ìjà àfáà yẹn wà nú ẹ̀jẹ̀. Wọ́n rí gbogbo ayé, gbogbo èèyàn bíi mága wọn, ká máa sanwó fáwọn. Wọ́n rí gbogbo wa bẹ́ẹ̀ ni pé dídá tí Allah dá àwọn, káwa máa sìn ọ̀hún ni, torí pé àwọn ti mọ nǹkan tó wà ní Kùránì tàbí àwọn ti gbọ́ Lárúbáwá. Wọ́n fẹ́ ká máa sìn wọ́n, ká sọ wọ́n di Ọlọ́run, ká sọ wọ́n di Allah, ká máa sìn, torí Allah ló ń sìn. Wọ́n fẹ́ ká sọ àwọn di Ọlọ́run, ká máa pọ́n wọn lé ju bá ṣe ń pọ́n Ọlọ́run lé lọ. Wọ́n fẹ́ ká sọ àwọn di òòṣà kúnlẹ̀ bọ. Lárúbáwá kéékèèké tí wọ́n wá ń tú yẹn fún wa yìí, torí pé àwọn ti fẹ̀sìn màlẹ́ sílẹ̀ yẹn, ó wá dàbẹ́ ni pé àjẹ wọn ń gbèsè pé òun ń ṣe wá lóore kan, òun ti ń tú Lárúbáwá sí Yorùbá yẹn táwọn èèyàn ti mọ̀ túmọ̀ yẹn, tó wá dàbẹ́ ni pé òun ṣiṣẹ́ fún wa, a gbọ́dọ̀ fún un lówó. Entitlement mentality ní pé kí gbogbo pocket wa, pocket size tiẹ̀, bẹ́ẹ̀ ni pé kó jẹ́ pocket size tàwọn náà. Gbogbo ohun tó bá ti pa, gbogbo iṣẹ́ tó ti ṣe, wàhálà tó ti ṣe, ó máa rú dàálẹ̀ fún wọn torí pé òun tú Kùránì sí Yorùbá. On the 28th of October 2025 o, orí live MS ní gbogbo wa wà o. Ṣàdédé ní MS ló announce wípé Malik Musa ó upload àwọn photos kan tó bà èèyàn lẹ́rù gan. Ó dàbẹ́ ni pé nǹkan burúkú ó ti ṣẹlẹ̀ sí boy yẹn. Jìnnìjìnnì, jìnnìjìnnì, jìnnìjìnnì ó sáré mú gbogbo wa, ọkàn wa ò balẹ̀ mọ́ o. Ìbẹ̀rù wípé ṣé kìí ṣe pé àwọn ẹlẹ́sìn ìmàle ti lu Malik pa leléyìí tá à ń wò yìí. Ọjọ́ yẹn, Àkànbí Ọlọ́ba ó ti ń sunkún lórí live show o, torí pé ẹ̀rù ń bà pé kí nǹkan burúkú ti má ṣẹlẹ̀ sí Malik. MS tiẹ̀ ó ti sáré dìdàkudà o lórí ọ̀rọ̀ Malik Musa o. Díẹ̀ ló kù kí bàbá bàbá ó ní àtàtà kí ó Big Josi gan kò mọ nǹkan tó lè ṣe mọ́ o. Inú fo àyàfo ni gbogbo wa wà o. Inú gbogbo wa ó sáré pò papọ̀ ní nọ́mbà Malik ò lọ. Wọ́n pè é pè é pè é pé kò lọ. Talẹ́ni tó mọ ilé Malik ó? Talẹ́ni tó mọ ẹbí ará ojúlùmọ̀ Malik? Ta lè rí ṣáárì? Ọkàn gbogbo ò ṣàbalẹ̀. Gbogbo ìbẹ̀rù jìnnìjìnnì tó mú wa ni wípé àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n tún ti gbéṣẹ́ ọwọ́ wọn dé o, iṣẹ́ gbẹ̀mígbẹ̀mí, pípààyàn pípààyàn o. A ti rò pé àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n ti pa Malik Musa o. Inú fo àyàfo ní gbogbo aláwà lórí live lọ́jọ́ ẹ̀, lórí live MS. Gbogbo wa, inú wa ò dùn, ara gbogbo wa balẹ̀ ní abọ̀ndọ́ọ̀lù ní. Almost 1,000 people ló wà lórí live ẹ̀ tí wọ́n tó ń wo nǹkan tó ṣẹlẹ̀ at that time. In fact, àkàntì ẹ̀ mọ nǹkan tá a lè ṣe mọ́, gbogbo àkàndọ̀dẹ̀ kalẹ̀ ní. Èyí tó máa ké ó ti ń ké nínú wa, èyí tí ọkàn ẹ̀ máa bàjẹ́ ó ti bàjẹ́ o.
Èyí tí oúnjẹ ò lọ lẹ́nu ẹ̀, kò lọ lẹ́nu ẹ̀. Èmi ń tèmi, mi ì lè jẹun alẹ́ lọ́jọ́ yẹn. Kódà ọjọ́ kejì, mi ì jẹun àárọ̀, mi ì jẹun ọ̀sán o. Alẹ́ ni mo ṣẹ̀ wá jẹun. Nígbà tí incident yẹn ṣẹlẹ̀, mo sáré lọ bá ìyàwó tèmi ní kitchen nígbà tí mo wà lórí live MS o. Wọ́n á sọ fún ìyàwó mi pé, "Ah, nǹkan báyìí má ti ṣẹlẹ̀, pé wo Malik Musa, ṣé kò ń ṣe pé báyìí, ṣé kò ń ṣe pé báyìí?" Ìyàwó mi kò kọ́kọ́ dá mi lóhùn o. Mo tún padà lọ bá pé ò sọ̀rọ̀ ni. Ó ní n tóun rí ni pé ó dàbí pé boy yẹn ó ń play game ni. Ọ̀rọ̀ yìí, mo fi gbogbo nǹkan tó mí nínú ayé mi, mo fi búra. Ó dìjà láàrin mi àti ìyàwó mi pé kí ló tí wọ́n máa sọ̀rọ̀, ẹ̀yin obìnrin ẹ̀ tẹ̀ lójú àánú, ẹ̀yin obìnrin ẹ̀ ṣe ya ìkà báyìí. Ó ní wọ́n bí mi pé báwo ni fọ́tò yẹn ṣe dé orí péjì Malik Musa. Mo sọ pé àwọn mùsùlùmí, kò sí ọgbọ́n tí wọ́n lè wo, bóyá wọ́n ti ṣe ọmọlọ́mọ léṣe lọ́wọ́ á mú fóònù ẹ̀ náà fi yà pé kalẹ̀ mọ̀ pé iṣẹ́ ọwọ́ àwọn ti dáhùn. Ìyàwó mi ń sọ fún mi pé wọn ò lè ṣe é láéláé, pé ká fẹ́ wùwà tí ò dá sí ni pé wọn ò ní jẹ́ ká mọ̀. Mo ní wọ́n lè ṣe. Òun wá ń sọ fún mi pé òun ò believe nǹkan yẹn. Ló bí èmi nú pé ah, èmi tí mo ti ń làágùn, tọkàn mi ò balẹ̀, inú winter láwa, mo ń làágùn. Oúnjẹ tó sè lálẹ́ ọjọ́ yẹn mi ì lè jẹ torí pé inú ìbànújẹ́ ni mo wà ó. Kí tó jẹun alẹ́ ọjọ́ kejì náà jẹ́ alẹ́ ọjọ́ kejì, alẹ́ ọjọ́ kejì ni. Ìgbà tó wá di ọjọ́ kẹta, mo kàn notice wípé Malik Musa ó ti upload sórí péèjì ẹ̀ ní. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, kí ló wá bò ó lọ́kàn ara tèmi. Mò ń wo wípé kó má jẹ́ pé àwọn àáfàá ni wọ́n ń play game yẹn lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ọmọ ọlọ́mọ léṣe tán, àbí worst case scenario, bí wọ́n ti pa ọmọ ọlọ́mọ dànù, wọ́n wá mọ̀ mọ̀ máa upload sórí péjì ẹ̀ láti fi máa distract wa. Àfi bó ṣe di lánàá, ìyẹn November 5th, 2025, tí MS tó wọ́ Malik Musa wá sórí live wípé kó wá fẹnu ara ẹ̀ ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ sí nígbà tí àwọn èèyàn ò jẹ́ kí ẹni ẹlẹ́ni sinmi. MS Malik ńkọ́? MS Malik ńkọ́? MS Malik dà? MS ló ṣe Malik ní gbogbo ayé ń pariwo. In fact, ọmọ ọkọ kò ní ṣaláì hùwà ọmọ ọkọ, bẹ́ẹ̀ ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè kò ní ṣaláì hùwà ọmọ àlè o. Ní Malik Musa ló wá bẹ̀rẹ̀ sí í sọ pé ẹ kò sí nǹkan kan tó ṣe òun, ẹ ilé ayé tòun ó kàn sóun ni, ẹ àwọn family ìyàwó òun wọ́n gba ìyàwó lọ́wọ́ òun torí pé òun fi ẹ̀sìn gbẹ̀mígbẹ̀mí, ẹ̀sìn ìpànìyàn, ẹ̀sìn pákánleke, ẹ̀sìn ìfẹ̀míṣòfò, ẹ̀sìn ìmàle, ìyẹn ẹ̀sìn Islam, wípé òun fi lẹ̀, àwọn ẹbí ìyàwó òun gba ìyàwó lọ́wọ́ òun, ẹ àwọn àáfàá wọn ti lọ bá bàbá òun wípé bàbá tòun ó ti di pàǹpá pẹ̀lú àwọn àáfàá láti gbẹ̀mí tòun. Ṣe mọ̀ wípé tí ìkà bá rojọ́, ìkà kọ́ ló máa dá ni. Àkànbí Ọlọ́ba ló bá béèrè lọ́wọ́ Malik wípé jọ Malik, ó ṣe àwọn àáfàá wọn wá ka ẹ mọ́lé ni, lọ́lù ẹ nílùkulù ni, àbí kí ló ṣe ẹ tó fi upload irú fọ́tò bẹ́ẹ̀ yẹn sórí péèjì ẹ pa? Tí Malik máa dáhùn, ló bá ní ẹ nǹkan tó bá wu òun lòun lè upload sórí péèjì òun, òun lòun ní péèjì òun, ẹ òun ò ṣáà béèrè owó lọ́wọ́ ẹnìkan kan, ká má bàa sọ pé torí owó lòun ṣe ṣe. Ọmọ ẹlẹ́fọ̀ọ́ o, èé ṣe tí ẹ̀fọ́ tiẹ̀ tó rí báyìí o? Ọmọ ẹlẹ́fọ̀ọ́ máa dáhùn pa, ó ní ẹ̀fọ́ tòun kì í ṣe torí àkìtàn oúnjẹ. Ta lẹni tó pè ẹ̀fọ́ ẹ ní ẹ̀fọ́ orí àkìtàn tí kì í bá kì í ṣe pé ó ti jẹ́ fùkù lára ṣe ń fọ ẹ́? Ọmọ òfò gbáà ni Malik Musa yẹn, olórí burúkú, ọmọ ìrankíran. Tẹ bá gbọ́ bó ṣe hán Àkànbí Ọlọ́ba hán, in fact, ó dàbẹ́ ni pé kí n mú báyìí, kí n fún lọ́rùn pa, kí n fi ẹ̀ṣẹ́ yọ gbogbo eyín ẹ̀ o. Gbogbo àwọn bàbá bàbá wọ̀nyí ni wọ́n ti nífẹ̀ẹ́ tọkàntọkàn nítorí pé wọ́n wò ó pé ibi tí ilẹ̀ káàárọ̀ òjíire ń lọ, ibẹ̀ náà ni wọ́n ń lọ gẹ́gẹ́ bí ọmọ ọkọ àtàtà o. Àṣẹ níṣẹ́ la fi ọmọ àparò sábẹ́ tá à ń gbìn ká o. Malik Musa jẹ́wọ́ wípé ọmọ Fúlàní tóun jẹ́ gangan, ó fìwà ọmọ Fúlàní yẹn hàn. Ọmọ Fúlàní ó ní Malik Musa o. Wọn kì í sọ fún adití wípé òjò ń rọ̀ o, níbi orúkọ lẹ ti máa mọ̀ wọ́n. Àwọn ọmọ ẹran wọn ò ní ṣaláì wọ ọmọ ẹran, àwọn ọmọ ọkọ àní ṣaláì dára wa mọ̀ o. Wọ́n fẹ́ kàn ti sọ wípé kí ni ìran Fúlàní, ìran aláìmoore ni wọ́n o. Malik Musa ó gbé ìwà aláìmoore ẹ̀, ó gbé hàn o. Ẹ̀yin mùsùlùmí, ẹ foríjìn wá, a ti rò wípé iṣẹ́ ọwọ́ yín ni, láì mọ̀ pé Malik Musa fúnra rẹ̀ ló orchestrate gbogbo plan yẹn láti fi lè gba donation lásán ni.
Ìwọ wá ń pariwo wípé kí ni wọ́n fi ibi sú ẹ. Ó sọ pé ẹ ìwọ fẹ́ kọ́ ti mọ̀ wípé irú nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ o, nítorí pé kí ni nígbà tí incident Àtìbúnà láò ṣẹlẹ̀ pé ìwọ rí Budget Àtìbúnà láò bẹ́ẹ̀ ni wọ́n ti mọ̀ pé tí ìwọ náà tó bá ní problem, a máa fojú oníjìbìtì wò ẹ, a máa fojú oníjìbìtì wò ẹ. Talent tó pẹ̀lú oníjìbìtì, ìwọ gbogbo fúnra rẹ ló mọ̀ fúnra ẹ pé oníjìbìtì ọmọ kékeré ní ẹ, oníjìbìtì ní ẹ, oníjìbìtì kó máa ró kìkìkì gbàgbàgbà gbogbogbò, kó máa ró bẹ́ẹ̀ lọ́kàn ẹ̀. Ìwọ Malik Musa, mo challenge ẹ, fi ojú ẹ méjèèjì búra sí wípé kì í ṣe pé o plan láti fi post yẹn gba donation ní. Ìwọ Malik Musa, fi ojú ẹ méjèèjì búra sí pé o padà fi post yẹn gba owó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ àwọn èèyàn ní diaspora o. Àwọn tí wọ́n ń bẹ̀rù pé ah, kí ló ṣẹlẹ̀ sí ẹ, àwọn tí o ti kúkú story fún, tí story ẹ tó ti wọ̀ lára dáadáa, àwọn mugun tó ti la orí wọn mọ́bì kan, tó ti dé orí wọn mọ́bì kan, wọ́n fi búra sí pé o padà fi gba donation o. Ìwọ Malik Musa, fi ẹ̀mí ara rẹ fi búra sí wípé kí ni owó donation ìwà wèrè tó wù yẹn kọ́ ló fi ń dán lọ́wọ́lọ́wọ́ yìí o. Àwòdì òkè kò mọ̀ wípé ará àṣàlẹ̀ wọ́n ń wo òun, èyí tó ṣe yìí òun la ṣe mọ́. Ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ ó di dandan kó balẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ló ń dọwọ́rú lẹ́yìn, tẹ́ ló ń gbé Malik Musa sórí gẹ́gẹ́gẹ́, nígbà tó bá fá àtàsí yín lójú tán, ẹ má wá kéyín sókè bí eyín àwàwà wípé kí ni ẹ Malik ó ṣe bákan bákan fún yín o. Èpè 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 la máa fi sìn yín wọgbó. Ọmọ òfò, ọmọ játijàti, olórí burúkú, ọmọ aláìlẹ́kọ̀ọ́, ọmọ ìrankíran. Ìwà wèrè kò lè tán níkùn wọn, ìṣe wèrè kò lè tán nínú ẹ̀jẹ̀ wọn, olè jíjà kò lè kúrò lójú wọn. Àwọn olórí burúkú adánìkànjọpọ̀, ẹni òfò játijàti wọn, torí pé o dẹ̀ ti fi ẹ̀sìn màlẹ́ sílẹ̀, ṣé kí gbogbo wa kàdé wá kú torí tiẹ̀ ni òní ṣoríire? Àṣírí wèrè wá tú tán, ó wá dá sí rọ́ọ̀fù lórí live ms o. Ìwọ ọmọ ọjọ́ wo ó wá ń gbé àwọn èèyàn ní gbogbo, ó fẹ́ fi wá cash out ní òní ṣoríire. Inú ìṣẹ́ ló máa kú sí, inú ìṣẹ́ ló máa kú sí. Ibi tí a ti ń ṣe la ti ń jẹ lóòótọ́ o. Tó bá nílò ìrànlọ́wọ́, èyí ṣe tí o ò ṣe nǹkan tó yẹ kó o ṣe, tí o contact àwọn tó yẹ kó contact o, tó jẹ́ wípé ọ̀nà bíi jìbìtì ló fẹ́ fi gba owó lọ́wọ́ àwọn ẹlẹ́ni tí wọ́n ń làágùn láti ṣiṣẹ́ rówó wọn. Ó wá kó gbogbo wa lẹ́mìí sókè, ò jẹ́ ká rọrùn sùn, ò jẹ́ ká gbádùn ara wa, ò jẹ́ ká gbádùn ẹ̀mí wa. Àṣírí wa tú wípé irọ́ ló ń pa, wá sáré sọ́ dìjà lórí live ms o, wá bẹ̀rẹ̀ sí ní bú àwọn àgbàlagbà àárín wa, ó wá sọ ẹ̀kọ́ lẹ́nu, wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ṣákaṣáká. Ò ní ṣoríire, ò ní ṣoríire. Nǹkan tó ń wá yẹn ò ní rí. Máa wò ilé tàbí rọmọ ni èrì ní òwò, àyàfi tó bá ronú pé wàdà ó wá fojú olóore gúngi ṣe. Ó yẹ kí ìwọ kò fojú olóore gúngi ni pẹ̀lú gbogbo akitiyan àwọn èèyàn lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire bó ṣe máa gba òmìnira. Ìwọ ọmọ òfò, ọmọ àdánù, ọmọ wèrè, ọmọ Fúlàní, ò ní ṣoríire. Àwọn ọmọ káàárọ̀ òjíire, inú wa dùn, ọkàn wa balẹ̀ o. Àní léwu gbé sọnù bí òun ṣe bí ọmọ. Àwọn àáfàá tó bá ti padà wálé yẹn, ẹ má fún wọn lówó mọ́, ẹ má fún wọn lówó mọ́, ẹ má fún wọn lówó mọ́. Àwa tá a gbé kínní yìí dání, àgbówó lọ́wọ́ èèyàn kankan. Ms ò gbowó lọ́wọ́ èèyàn o. Olówó Èkó kò gbowó lọ́wọ́ èèyàn kankan. Àkànbí Ọlọ́ba kò gbowó lọ́wọ́ èèyàn o. Àṣẹ Òrìṣà kò gbowó lọ́wọ́ èèyàn o. Àyàmádélékè kò gbowó lọ́wọ́ ẹnì kankan. Big Josie náà ń kọ́, kò gbowó lọ́wọ́ èèyàn o. Ancestors Advocate kò gbowó lọ́wọ́ ẹnì kankan. Èmi gangan fún ara tèmi, Ológbòjò fún ara mi, eégún láti kẹ́yìn ìgbàlẹ̀ o. Mọ̀kádàmọ́ álìmọ́kọ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí Álímì yẹn, Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kó bàbá àwọn Fúlàní Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé KOTV, aka olómi lè fi ẹ̀jẹ̀ àwọn àfáàwẹ̀ kò láṣọ ń lè fi awọ ara àwọn àfáà bóra. Ṣé kò wúwo létí ẹ? Ṣé kò pọ̀ létí ẹ ní? Ṣé mi ìwúwo létí ẹ? Ṣé mi ìpọ̀ létí ẹ ní? Bí ọgọ́ ṣe ń gbọ́ àwọn oríkì yẹn, ìwọ gan mọ̀ pé yes, ó wúwo létí tiẹ̀. Mi ò gbowó lọ́wọ́ anybody o. Ilẹ̀ bàbá tèmi, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ rúmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà, kó má bọ̀ sọ́wọ́ Fúlàní ní eré tèmi ń sá láàárọ̀, tí mò ń sá lọ́sàn-án, tí mò ń sá lálẹ́ o. Inú wa dùn, ọkàn wa balẹ̀ o. Ẹ yé tẹ́wọ́ sí àwọn ìtàn ní àfáàmọ̀, àwọn olórí burúkú tó yẹ pé ìjẹkújẹ tí wọ́n ń jẹ nínú ẹ̀sìn ìmàle, nínú iṣẹ́ àfáà yẹn, ó ti mọ́ wọn lára, ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn. Bó ṣe padà wálé yìí, wọ́n fẹ́ ká máa fi gbogbo ìgbésí ayé wa sí wọn. Wọ́n á rí wa bí àgùntàn káwọn máa pa wá jẹ.
Wọ́n á wá entitled sí pocket wa, gbogbo owó wa ká máa kó fáwọn iṣẹ́ wèrè tó ń ṣe tẹ́lẹ̀ yẹn. Wọ́n tún fẹ́ import ẹ̀ padà wá sínú àṣà wa. Kò sínú àṣà wa ká máa wọ owó èèyàn kan ká tó jẹun. Oníkálukú kó lọ ṣiṣẹ́ ni. Èyí tó máa dáko kó lọ dáko, èyí tó máa sin nǹkan ọ̀sìn kó máa sin nǹkan ọ̀sìn, èyí tó máa ṣe kátàkárà kó máa ṣe kátàkárà o, èyí tó máa render service. Wá nǹkan kan ṣe. Ìran ọmọ káàárọ̀ òjíire ṣiṣẹ́ ṣiṣẹ́ níwà, kì í ṣọ̀lẹ, àkì í ṣàtọrọ jẹ. Ìran Fúlàní, ìran atọrọ jẹ ní ìran Lárúbáwá, àwọn látọrọ jẹ. Ìwọ̀n bá ta sọ lénìí, Ọlọ́run ní ṣe lásán mọ́ fún àwa la máa sọ ìyẹn máa gbọ́ o. Subhana rabbika.